Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Bóò ni ọ̀dẹ̀ ọ̀dà bí yóò dára fún gbogbo wa. Ilẹ̀ òní ti mọ́, àti jáde àti wá ohun tá à ń jẹ lọ, àní pàdé ohun tí ó jẹ wá. Wọ́n ní òròkò kò dóko, ó tó kó òròkò tó dóko òrókò tó, àní kó àjò o. Mo fẹ́ ká wọnú ìtumọ̀ àlá lóní ráńpẹ́ díẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti challenge mi pé ẹ dákun bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Gbogbo àwọn audio fídíò tá a ti ṣe sẹ́yìn pé káwọn bá wọn sọ, káwọn máa gbọ́ báyìí. Mo ní kò sí ohun tó nira fọ́lọ́run, àá sọ ohun tẹ́ ẹ bá ti fẹ́ òun láà ṣe fún yín. Àkọ́kọ́ ńbẹ̀, a ní máa tó papọ̀, ọ̀kọ̀ọ̀kan tá a ṣe náà la máa ṣe fún yín tí ó máa jẹ́ béńgábéńgá. Àìkéré àmàlẹ́ kọ, orúkọ mi ní Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tí eégún bá ń léèyàn lójú oorun, eégún ọ̀hún rè, ṣẹ́rẹ́ eégún. A mú àwòrán yìí wá kó fi lè yé wa. Tí eégún bá ń léèyàn ní ojú oorun tàbí èèyàn bá sábà máa rí eégún lójú oorun, kí ló túmọ̀ sí? Àlá eégún ó kẹnu púpọ̀. Àlá yìí jẹ́ àlá kan tó jẹ́ pé tí ayé bá ń bá aláìmọ̀kan fínra, èèyàn lè jẹ ìyà yìí fún àìmọye ọdún tí ó sì máa fi ìtọ̀ fọ ìgbẹ́, yóò máa lo àìmọye ájò kò sì ní ṣiṣẹ́ fún un. Ọ̀rẹ́ tó súnmọ́ ni a máa paradà kó máa fìyà jẹni tó sì ní mọ ẹni tí ń fìyà jẹ ọ́. Ìyá tó bí ni wọn a máa gba bí aláìfìyà jẹni tó sì ní mọ ẹni tí ń fìyà jẹ ọ́. Ìyá ọkọ, ìyá ìyàwó wọn a máa paradà láti fi ìyà jẹni tó sì ní mọ ibi tí ogun yìí ti wá. Wàá gbọ́, fọkàn rẹ balẹ̀, má jáyà. Tí èèyàn bá ń rí eégún lójú oorun, iṣẹ́ àwọ̀ àwọn òjìji fìrí ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn wo lòjìji fìrí? Àwọn aríranjùran lọ. Ẹ rí àwọn tá a wí yìí, Ọlọ́run lọ́ba aríranjùran lọ o. Ẹ má sì mí gbọ́ o. Ṣùgbọ́n àwọn tẹ̀mí ń wí ìran tí wọ́n máa ń rí, ọmọ tó bá ní ògo wọn fà wálẹ̀. Tọ́ ọ bá tọ́ wọn, àwọn náà tọ́ yàn o, wọn yìí tọ́ yàn o. Ṣùgbọ́n ẹ̀dá gbọ́dọ̀ máa kíyèsára. Eégún lójú oorun, eégún lójú oorun, iṣẹ́ ọwọ́ àwọn ẹlẹ́yẹ ni. Iṣẹ́ ọwọ́ àwọn ẹlẹ́yẹ ni. Pàápàá jùlọ tí eégún bá ń luni lójú oorun, ọ̀rẹ́ mi kíyèsára, nǹkan èèyàn máa dàrú. Àbí èèyàn lè gbabẹ̀ wọnú àárẹ̀, bó ti ń pe ewúrẹ́ lọ́ọ́ máa pàgbò téèyàn ò ní kúrò ní bó ṣe wà. Kí wá lọ́nà àbáyọ? Kí ni ọ̀nà àbáyọ? Ẹlòmíì lè pé òun lálàá pé eégún ń tọrọ owó lọ́wọ́ òun lójú oorun. Gbogbo àlá tá a kà yìí, tégún bá ń lùyàn lójú oorun, eégún ń tọrọ owó lójú oorun ni, èèyàn ń rí eégún kan ṣàdédé yọ sí ni ni, iṣẹ́ ọwọ́ àwọn ẹlẹ́yẹ ni. Ṣọ́ǹgbọ́n mi yé? Tí eégún bá sì ń yọ sí ọ tàbí ń tọrọ owó, bóyá o fún àbò òfun lójú oorun, wọn ètí ẹ̀ tí kọjú ìjà dá ọ rárá. Ṣùgbọ́n tó bá dogun pé eégún léèyàn kiri lójú oorun, eégún nani lọ́rẹ́ lójú oorun, àhán, ìjà ti bẹ̀rẹ̀. Ọ wàá sẹnu rẹ kẹ́mú.
Iṣẹ́ àwọn àgbàlagbà là á lò. Lọ́ọ́ wá òróǹro màálù. Sọ pé wọ́n bá wá òróǹro màálù. Ó ti tọ́jú òróǹro màálù. Ó wá lọ wá èèpo ọ̀bọ̀ pẹ̀lú ewé àjẹ́ ọ̀bàlẹ́, ewé làpálàpá pupa, ewé làpálàpá funfun. Ó yá, gún gbogbo ẹ̀ papọ̀ pẹ̀lú ewé má fọwọ́ kan ọmọ mi. Tó bá ti gún gbogbo ẹ̀ papọ̀, òróǹro yìí ló fi pò ó. Omi kankan ò gbọ́dọ̀ sí mẹ́, òróǹro yìí ló máa fi pò ó. Omi gbóná là fi wẹ̀, kì í somi tó gbóná tá a fi bó ẹran o, rárá o. Débi pé tó bá ń wẹ̀, ọ máa ní feelings lára yìí pé omi yẹn ń gbóná mọ́ ọ lára. Sọ wá rí táìmù gbà tó bá ń wẹ ọṣẹ yìí, o gbọ́dọ̀ bá yàn jà, ọ máa wá ṣètọrẹ àánú. Fúnra ara rẹ̀ ìwọ gan mọ̀ yìí pé nǹkan ṣẹlẹ̀. Àsìkò tó bá ń lo iṣẹ́ yìí lọ́wọ́, oríṣiríṣi èèyàn ni wọ́n máa wá tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀, ò gbọ́dọ̀ sá wọn. O sì gbọ́dọ̀ ṣègbéraga sẹ́nu rẹ̀ báyìí, kò sẹ́nu ẹ̀ kẹ́mú. Lọ́ba tán, lọ́ba bọ́ nú ogun rẹ̀. Àlá kì í ṣe ohun tá a kó dànù o. Àlá ọ̀gọ̀ ẹni tó lálàá lọ́gọ̀ o. Ayé a máa ti bi àlá mú ni. Ayé a máa ti bi àlá gbárí ẹni, wọn a sì máa ti bi àlá kó bá ni. Ayé ò ní mú wa o. A ti mọ ayé o. Ayé sì ti mọ̀ wá o. Elédùmarè ò ní jẹ́ káyé ó fa ayé hàn wá o. Mú nọ́mbà mi ò mú ọ́dọ̀: +2348032983298, +2348032983298. Ìkànnù yóò fún ọ ní kàsí +2348133155111, +2348133155111. Tó bá pé méjèèjì tí ó bá lọ ní òsì ní Nàìjíríà ni. Pè mí ní WhatsApp, yọ sọ̀rọ̀ sókè. Yẹn fún ọ ní nọ́mbà orílẹ̀-èdè Benin: +22954651928, +22954651928. Ọmọ ìyá mi, nọ́mbà tí mo fi lẹ̀ yìí o, yìí pé kọ́ máa pè mí, kọ́ máa béèrè ìtumọ̀ àlá lọ́wọ́ mi, ní dá olóhùn o. Point of correction o. Ìwọ jókòó kalẹ̀ rẹ, ìwọ máa pè mí, kémi ó máa dá olóhùn, orí dínkù mi nù. Mo ní private group, owó ni wọ́n ń sanwó bẹ̀. Tó bá join rẹ̀, ó máa jàǹfààní ẹ̀. Ó free láti máa béèrè àlá rẹ̀, á sì máa dá ọ lóhùn. Àbí gbogbo àwọn iṣẹ́ tá a ti filẹ̀ lórí YouTube yìí, tẹ́ bá bi wá pé báwo lèyí, báwo lèyí, èyí tẹ́ ṣàlàyé báyìí, tá a sọ báyìí, á tún sọ fún ọ. Kódà iṣẹ́ mi ta àti ìfilẹ̀, tó bá béèrè, tí ó bá jẹ́sẹ́ tó le jù, á fún ọ. Ọ̀gbọ́, á fún ọ. Yọ̀yẹ̀ wá o, kò ní yẹ. Àǹfààní wà láti darapọ̀ mọ́ group wa o. Public group wà, ṣùgbọ́n private group, owó ni wọ́n fi ń wọbẹ̀. Yọ̀yẹ̀ wá, kò ní yẹ lẹ̀. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.